Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
A round of applause for Carlos again.
Ladies and gentlemen, please, I don't have anything to say, but I will just sing to Ó ní kí ló ṣe táwọn gẹ́gẹ́, kí ló ṣe táwọn gẹ́gẹ́,
You can. Are you done with it?
kí ló ṣe táwọn gẹ́gẹ́, kí ló ṣe táwọn gẹ́gẹ́.
No, I don't Once again, I want to say, mo mọ̀ digital àtijọ́ lè lé.
May I thank you so much.
No, digital 4K là ń lò.
Thank you very much, sir.
Ẹ̀gbọ́n 4K là ń lò. Ẹ wò dáadáa 4K là ń lò.
Next on the agenda, we'll be having Pa Ologe.
Mo mọ̀ ẹ má pè mí wọ́n lọ kọ́mẹ́ǹtì ẹ̀. Ẹ máa bọ̀ báyìí yá lọ.
Ladies and gentlemen, before we continue, I'd like to quickly recognize the presence of Ibrahim Chatta, a foremost actor. Please can we put our hands together for my brother, Ibrahim Chatta. Thank you for coming. God bless you. And of course, my boss, Afeez Abiodun.